Lọ́nà níbi tọ́rọ̀ yẹn gbóná lára mi dé. Èmi fẹ́ kéèyàn ọjà láìmoore. Ẹni tí ń bá ń pọ́n ọ lé ìzá àfáàdákà ìnzáná ń bè fáàdìdàtì.
بفائدة من العلو فلازم شكره أبدا.
Ẹni tó bá ti dá sọ̀rọ̀ ayé rẹ̀, tó bá ti sàpọ́nlé ẹjọ́ kan fún ọ, ó yẹ kí wọn náà ó lè fún un lápọ́nlé tálíkì yá mọ́ lọ́yìn ìdè.
وكل فلان جزاك الله صالحة.
Bọ́ọ̀bá tiẹ̀ wá máa ń tọ́ ẹ kó lè sọ pé jazakallahu khairan. Ọ̀rọ̀ yẹn ni ò jẹ́ kí n wá fún gbogbo ọjọ́ méjèèjì. Mo wá ń pe Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n rí gbèsè yẹn san. Ìtì àwọn àmọ̀ kápítà ní tiwa san.
Alhamdulillah.
Ìyẹn ló jẹ́ kí n múra, mo gbọ́dọ̀ débì. Kódà bí nílò ìṣẹ́jú 5 lọ. Torí tílẹ̀ bá ti mọ́, à ń ṣe ṣàádà fáwọn ọmọ nílé kí lọ́dọ̀ mi, àwọn ọmọ tí wọ́n fẹ́ jáde tánáwì. Tí a ń bá sì ti ń gba ṣàádà tán, ọ̀sẹ̀ tí ń bọ̀ ni wọ́n lọ Malaysia, àwọn márùn-ún nù wọn. So ara oríire tèmi náà ń ṣe nìyẹn. Mo á kí Malam Yusuf Adépọ̀jù alẹ́ ẹ̀ẹ́dẹ́wí.
Confirm.
Kí ló dé?
Confirm, confirm.
Was it disputed?
Confirm.
Ọmọ Ẹdẹ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ilé ọdún ayé ni wọ́n lẹ́dẹ. Lọ gọ́gù rẹ̀ ọba ń bẹ̀. Sẹ́rí Malam, Ọlọ́run ti gbé wọn kalẹ̀ tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run ò fi ìgbéraga kún gbèsè ayé wọn.
Allahu Akbar.
Nígbà yìí nìkan lẹ́kọ́ bẹ̀rẹ̀ comparative, àwọn èèyàn ti gbá wa jìnnà ń lu yìí o. Àwọn comparators wọ́n ti gbá wa jìnnà ń lu yìí. Tí wọ́n tó máa sọ fún abó tẹ́lẹ̀ báyìí làwọn ń sùn. Tá a máa dààmú kí n torí wọn. Èmi pẹ̀lú Malam ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ accommodation lẹ́dẹ̀. Wọ́n á sọ fún wa pé a sì lè ró hòtẹ́ẹ̀lì 15 15, wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀ bá bá rí 6,000 àwọn oṣù bẹ́ẹ̀. Bí ẹlòmíì tó fẹ́ lé pé bá a bá gba yàrá fún dáká tó wó bẹ̀ wá. Ẹ̀dá kò sí nítorí bá wẹ̀yàn sí Islam. Ìbá manage ara wa ni ìwúlò àbúrò wẹ̀yàn sí Islam, àwọn tá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáyó. Kó tó wá pé ọmọ àáfin oko alómi ọbẹ̀. Ṣùgbọ́n Malam, ìgbà tọ́lọ́run ó gbé wa súnmọ́ra wa, ìgbà àdánwò ni. Àdánwò lọ́lọ́run fi ní ká súnmọ́ra.
Dáadáa.
Mo ṣe ń tí ọ̀tẹ́ wọn lọ́rùn, wọ́n sì gbà nítorí pé mi ni mo ṣe. Tí ọ̀tẹ́ wọn lọ́rùn àbí ẹni tí èèyàn ti mú tí wọ́n á ní ọlọ́lọ́mẹ̀rọ ẹ̀kan ló tú lẹ̀, bó ni ó ṣe rí lẹ́mìí tiẹ̀ náà. Ẹni tó ti bọ́ sínú bond, mọ̀ wá bọ́ ta pẹ̀lú owó bọ́lọ̀ ń ṣe ṣe mí lọ́sùn yìí, mọ̀ wá ṣe sọ ọtí. Wo kàkà méjì bá ọkọ bá ń gbá gàdé ńdókù.
Ya man la yanamu yarhamu man yanamu.
Mọ̀ wá ṣèdúró, ìdúró yẹn wá fẹ́ kó bá mi.
Fẹ́ yíwọ́.
Ẹ̀kan náà mo gbọ́ ẹ̀lò ẹ̀lò ẹjọ́ gbogbo ibi tẹ́ ẹ bá wà ẹ fara pamọ́ mu ni à kí n máa dà yìí.
Farapamọ́ bò.
Fífarapamọ́ bò à lèmi náà bá ní ọ̀rọ̀ ṣùṣù lè súnmọ́ sùn. Ààrẹ ìṣirò wa bí wọ́n sì ààrẹ sí 1 million yẹn ni. Lèmi náà sì nàjà mi. Lèmi náà bá dájà wá.
Ẹ bá kálẹ̀.
Wọ́n bá kálẹ̀. Àwọn ará alẹ́ kẹ́ pè mí ní bọ́lẹ̀ wà, wọ́n ti fẹ́ máa kó wa lọ, ọmọdé ni wọ́n máa kó yín lọ. Kí wọ́n kó owó yín lọ sẹ́ni kó wọ́n mímì. Èmi ni wọ́n tu ilẹ̀. Ọkùnrin ni a sọ ọ́nù ọkọ̀. Mo wá pe àwọn ọlọ́pàá, mo wá gbà fún ọmọ yẹn fi ilẹ̀ máa gbẹ wọn. Àwọn òde bí ẹ wá o. Ní a bá bá mi lọ́dọ̀ àmọ́ ń bọ̀ lọ́tún lọ. A ṣe bá a ṣe ṣètò àlóríyìn. Nígbà tọkùnrin kò tiẹ̀ bọ́ ta lọ́ba sọ mi di sáfà tí a sá káfà tí a ká bàbá ń sá ká.
Bàbá ń sáká.
Mo lọ́wọ́ àná ìyàwó mẹ́ta lóde. Kò sí bí lónìí. Ọ wà mẹ́.
Lọ́ba yí ọkọ mi padà, bá fatia bá, bá fatia bá.
Bàbá.
Sa fatia sa, ká fatia ká, bàbá.
Ansáká.
Maka ni mo wà tí mo ti wo kílìpù. Orí mi sì sọ sẹ́lẹ̀ mu. Ṣé tí wọ́n tún dé bá Nàìjíríà ni? Táwọn ẹ̀ bá ti wá introduce nǹkan pé akíṣẹ́kọ̀ ọlọ́lọ́mọ ẹ̀rọ ẹ̀ bàbá ń sáká. Tó ń ti bí ọ̀rọ̀ ti wá rí wọn, òfin ló ní kí wọ́n máa wá mi kí akádìbò faramọ́. Akádìbò wa nílé jáde yóò wá rán ìkànnì àwọn ọmọ rẹ̀. Wọ́n ti ní ọmọ kan bẹ́lẹ́dẹ sọ wa mí, ọmọ tó jáde sí èsì grammar school yẹn. Òní ọ̀ wá pé nǹkan bí mo dóhùn mọ̀ yọ wá pé gbàmí ò lè háìdì nọ́mbà ẹjọ́ imam ẹkú òní. Màá ní kí ló dé akádìbò ní kí n pè é. Àáfàá tí máa ń ṣe irú èyí ò sí a àwa rè òkú sí mílà kan náà, wọn mọ báíbù, wọn mọ jọ́ọ̀nù, wọn mọ ẹ́xọ́dù, wọn mọ chapter 2.
Àlè elimu ṣàtá.
Ìmọ̀ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni specialist tiẹ̀ nu, ó sì rí i ṣe. Táàbà tanra wa lókun lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, tẹ́ ẹ bá mú yàn méjì mẹ́ta kẹ́ ẹ tó mú akádì kẹ́ ta lọ́wọ́ àwọn àjù rẹ̀ ta ló ń tọ̀.
World best.
Wọ́n yàtọ̀ sí wọ́n tó ń dá sí tí ọ̀pọ̀ wọ́n náà lọ fẹ́ lo tíà, wọ́n náà lọ fẹ́ lo kùránì, wọ́n náà lọ fẹ́ lo mọ̀kọ́ máa lò fi ṣubú. One way traffic ló ń tó face ló face. Ẹ mọyì èèyàn tó ti gbà á lẹ́nu ayé ni tó ti mú wọn kúrò lójú ọ̀nà àánú. Ẹ̀yin ti gba Islam.
Amẹ́rin.
Ẹ mà kú oríire o, ẹ kú ní òtútù. Malam Yusuf.
أدام الله حياته.
Mo wá dúpẹ́ ni torí pé ẹ̀yin lẹ protect ọkọ mi tẹ́ ẹ̀ bá súná mi jẹ́.
Alhamdulillah.
Ọ̀sùn yìí la mọ̀ pé wọn ò ní mọ tẹ́ ẹ ṣe ìtò ṣe ni wọ́n capitalize lé lórí. Wọn ò ní mọ̀ pé èèyàn ni mo dúró fún tọ̀ràn fi dé. Wọn ni ẹ sì pẹ̀lẹ́ táwọn imam wọn ní ẹ ti padà lọ já wọn sífẹ̀ẹ́.
Ẹ kó àmúmọ́ra.
Sáàpù àtẹ̀mọ́ra òpẹ́ tí òde lè mi rí ọ̀ àmọ́ lọ lé mi ẹ̀ sáà. Ọlọ́run jẹ́ wọn jáde láyọ̀, kò ní kọ́ Ọlọ́run jẹ́ wọn dé láyọ̀, Ọlọ́run jẹ́ wọn jáde láyọ̀. Àtò ara ẹni tó sí orí ibú débi pé yóò tún wá dé òde yóò pé tó àdánwò tí ń kàn wá lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́dẹ́.
Owó yìí ẹ bá fi ṣàdúrà.
Owó yẹn bá mi fi bẹ lọ́wọ́ yẹn àfa àlejò àdánwò tá a ní lọ́wọ́lọ́wọ́ báyìí ó ní ọ̀rọ̀ tí àwọn àfa wa dá sí tí ọkàn wa.
Ọlọ́run bá a sọ wọn dé.
Yọ publicize inú o, Ọlọ́run bá fàánú sójú adájọ́. Wọ́n tún wá lọ́ máa di àwọn ìyàwó mi díẹ̀díẹ̀ sáré ẹran kẹta lè pa káwé ṣàdúrà yà á sí àwọn olòṣì sáré ẹran kẹta lè pa káwé ṣàdúrà yà á sí. Wọ́n sì mọ̀ pé kí wọ́n mú yẹn fúru nǹkan báwọn ipa owó ọ̀ka. Mo dúpẹ́ lọ yín o.
Alhamdulillah.
Èyí tí mo ń sọ ilé mọ́ tẹ́ lómi lọ́rùn, ṣùgbọ́n dandan ni kì í sọ. Ẹlòmíì lè máa fẹ́ ọ̀rọ̀ àtọ́dún wo à.
Pẹ́ kọ̀rọ̀ ládàá.
Iye ogún ọdún a máa jóyàn lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò sí téèyàn ó fi àsìkò sí téèyàn èèyàn bọ́wọ́ ìjọba ni o. Tó bá rí adájọ́ tí máa ti báírò kan yín báyìí, àdánwò dénú o. Tó bá tó wá mú báírò tó bá lè fi kanlẹ̀ sáà máa ka iye ìgbà tí ń fi kanlẹ̀ o. Iye ìgbà tó bá kanlẹ̀ ní iye ẹ̀wọ̀n ọdún tó lọ.
Ká máa ká mi sí lókù.
Mo kí yín púpọ̀, ẹ ṣé. Mo tún wá kí yín lórúkọ àwa mùsùlùmí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbà wá lẹ̀. Ẹ kún sí Ọlọ́run lọ́wọ́ tí kìí ṣe sí òní tí kìí sànà. Ọlọ́run á bá mi dúró tì yín o.
Àmín.
Bí mo ṣe ń ṣàdúrà fún yín, ọmọ mi kan wà ní ọ̀kan nínú àwọn olólùfẹ́ yín, ó wà ní umura báyìí. Àfàwà Mustapha Sáàmàtà.
Sàmátà.
Òun ni Ọlọ́run lò bí mo ṣe dóṣogbo lónìí.
Ọlọ́run má jẹ́ kó parẹ́ sí umura.
Àmín.
Ọlọ́run kó bá mi mójútó.
Àmín.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ìjọ Akadip, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Èsì nínú èké ìta, ó yẹ kí n ti wá kí n sílé, ààyè ni mo rí ìṣẹ́dú mi tight. Ó yẹ kí n ti wá kí n sílé, ṣùgbọ́n ọjọ́ tí mo rí lórí Facebook náà ni mo pè é. Ìtẹ́lómi ọmọ máa pèsè ń di iṣẹ́ iná ìwọ wọn ń ṣe. Ìbá wí fún yín, Akadip ń fi ámẹ́kì owó ní sẹ́kọ̀ máa tò sí ni. Tọrọ ọ̀rọ̀ tí ọ̀dà kẹnu Yorùbá, pàápàá jùlọ àwọn àfa. Àsọ fún yín, ìní ẹ̀ ń fi kọ́lé o, ṣé wọ́n ní ẹ̀ kò mọ́ símẹ́ǹtì? Àbí wọ́n ní ẹ gé, ìwọ́n ní ẹ rẹ́ tí ẹ lọ fi kan ṣe pákó tí ẹ fi kan lé. Malam Yusuf, wàdùwà kan láàṣì fún yín.
Àdúrà kẹláṣe.
Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́ ìrìn Ìsìlámù lọ yìí, torí ìrìn Ìsìlámù lọ o, kéèyàn tó gbé ìjókòó ìkalẹ̀ mílíọ̀nù ni o. Ẹ má jẹ́ àtàrà wa o. Èyí wọ́n àti kan tí wọ́n bá tan náà ní Freedom Park, wọ́n ń ṣe mòlídìí ni o. Ẹ bá rí tí náà bá tàn báyìí níbi àwà yìí, mòlúdì ni ẹ ń ṣe o. Mòlúdì tí ẹ ń sì ṣe rèé, wọ́n gbé lápá àtẹsẹ̀ ni láti sọ́kò tọ́lá wa náà wàá máa gbowó mẹ́. Ó yàtọ̀ sí ẹni tó ti máa ti ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ ẹ kó wá bí Akadi property ni. Ẹ rí stage yìí, stage dá ẹsẹ̀ máa pé kẹ́nìkan ó tẹ̀wó nà àti mọ bó ti rí tá a fi débi bọ́ọ̀ tàkìtì bí ilẹ̀ náà lọ́ọ́ bara rẹ̀ pákó yóò lè kán. Èyí tó wá rí báyìí, ẹ̀yin ti plan ọ̀la yín lẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run fún yín. Ọ̀tá ń ronú pé ẹ ti fẹ́ tà tán, Ọlọ́run má jẹ́ ẹ tà tán.
Àmín. Àwọn èèyàn bá wọn ṣe àmín dáadáa.
Ọ̀tá ń ronú pé yọ jàsá burú fún yín, kò ní jàsá burú.
Àmín.
Ẹni tí máa ń ṣerú tẹ̀sí ya máa lọ́tà. Tí wọ́n bá dá, tí wọ́n bá ní àwọn àfa oníwàásí, ta ló lọ́tà jù nílẹ̀ Yorùbá yìí? Akadipu number one. Ìjà àti akájàká parí ẹ̀ ní tàwọn ìtàn bọ̀rọ̀. Èmi ò máa jàpẹ́, èyí la jàpẹ́, àjàparí ẹ̀ lọ́dà. Bó ti wà ó kí ọ̀tá yín ó tó ẹ̀ borí wọn.
Àmín.
Èyí tó bá lòun ní gbọ́nú àwọn ọ̀tá yín, Ọlọ́run wọlá tí ànábì wí nígbà tí ọmọ àbílà bí ń dà láàmú, atabatu bunu Abu Lahabi, ànábì ní Allahumma sallit ala atabati bunu Abi Lahabi kalbun min akilabu asahabil asahab Ashabul kahfi.
Ashabul Kahf. Hayyakumullah.
Ó ní Ọlọ́run tó máa búlá bí balóhùn ní gbọ́ wọn máa dàmí láàmú náà ní Ọlọ́run bá mi rán ajá kan sí inú àwọn ajá Ashabul Kahfi. Ọlọ́run ara nàmbà 4 kìtìmírù dìgbòlugi inú wọn. Awi bẹ́ẹ̀ lóru yìí, gbogbo ẹni tó bá lóun ọ̀dà Madam Yusuf Muhammad Jami Akadip, òun fi iṣẹ́ yìí dà yín láàmú, àbó òun fi ayé dà yín láàmú, sálẹ̀tì alẹ́ yẹ kẹ́lìbọ̀n.
Àmín.
Akilabi Ashabul Kahfi.
Àmín.
Ọlọ́run kò jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Torí pé ilẹ̀ ń gbà wá lẹ̀, ẹ̀ ń gbà wá lẹ̀, ilẹ̀ ń ṣe ìràpadà fún Islam. Ìṣèké yẹn kàn máa tan náà mọ́rí kọ́ máa wí ìkúwì ní tà ń sọ. Wọ́n tó lè bọ́ tàṣe wá sí wá sí jẹ́nu rúmà pàrọ̀.
ومن عاداك دمره بهتفه كما فعل الإله لقوم أهدي.
Dàmárà wo bẹ̀ àti Sẹ́yìn alùsùn náà máa sanwó àdúrà. Àdúrà ọ̀gá yín tọ̀.
Èèyàn méjì ló
Àwọn alùsùn náà máa sanwó àdúrà. Àwọn máa gbowó àdúrà àti ẹ̀tọ́ bá lówó tó mú wa mú wa.
كما فعل
Ibi tí ọ̀sán wù wá ni pé ọlọ́mọdé á sọ̀fọ̀ málàm.
الإله لقوم أهدي.
Ọlọ́mọ fi yín pa wá lẹ́kún.
Àmín.
Má fi yín pa Ọ̀ṣun lẹ́kún.
Àmín.
Má fi yín pa Ìsìlámù lẹ́kún.